Àkórí wa lẹ́ẹ̀kan sí ni òróró nínú fìtílà rẹ jẹ́ kò ṣeé màní fún ọdún 2026, Matthew 25:1-13. Nígbà náà ni a ó fi ìjọba ọ̀run wé àwọn wúńdíá 10 tí ó mú fìtílà wọn tí wọ́n sì jáde lọ pàdé ọkọ ìyàwó. Márùn-ún nínú wọn ṣe ọlọ́gbọ́n, márùn-ún sì ṣe aláìgbọ́n. Àwọn tí ó ṣe ọlọ́gbọ́n mú fìtílà wọn, àwọn tí ó ṣe aláìgbọ́n mú fìtílà wọn, wọn kò sì mú òróró lọ́wọ́. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n mú òróró nínú kólóbó wọn pẹ̀lú fìtílà wọn. Nígbà tí ọkọ ìyàwó pẹ́, gbogbo wọn tòògbé, wọ́n sì sùn. Ṣùgbọ́n láàárín ọ̀gànjọ́, igbe ta sókè wípé, wò ó, ọkọ ìyàwó ń bọ̀, ẹ jáde lọ pàdé rẹ̀. Nígbà náà ni gbogbo àwọn wúńdíá wọ̀nnì dìde, wọ́n sì tún fìtílà wọn ṣe. Àwọn aláìgbọ́n sì wí fún àwọn ọlọ́gbọ́n pé, fún wa ní òróró yín, nítorí fìtílà wa ń kú lọ. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n dá wọn lóhùn wípé, bẹ́ẹ̀ kọ́, kí ó má bàa ṣe aláìtó fún àwa àti ẹ̀yin. Ẹ kúkú tọ̀ àwọn tí ń tà lọ, kí ẹ sì rà fúnra yín. Nígbà tí wọ́n sì lọ rà, ọkọ ìyàwó dé. Àwọn tí ó sì múra tán, wọ́n bá a wọlé lọ sí ibi ìyàwó, a sì tilẹ̀kùn. Ní ìkẹyìn ni àwọn wúńdíá yòókù sì dé, wọ́n sì ń wí pé, Olúwa, Olúwa, ṣílẹ̀kùn fún wa. Ṣùgbọ́n ó dáhùn wípé, lóòótọ́ ni mo wí fún yín, èmi kò mọ̀ yín. Nítorí náà, ẹ máa ṣọ́nà bí ẹ̀yin kò ti mọ ọjọ́ tàbí wákàtí tí ọmọ ènìyàn yóò dé. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún. Tá bá wo òwe wúńdíá 10 ni Jésù ń pa ní Matthew 25 yẹn. A máa wò pé báwo ló ṣe ní fi ṣe pẹ̀lú ọdún tuntun tí a ṣẹ̀ṣẹ̀ wọ̀. A fẹ́ wo bí ó ṣe ní fi ṣe pẹ̀lú ọdún tuntun tí a ṣẹ̀ṣẹ̀ wọ̀. Tá bá wò, oríṣiríṣi ìgbà àti àkókò ló wà. Àwọn ìgbà kan wà tí ó máa ń gbógo fọlẹ̀. Àwọn ìgbà míì ẹ̀wẹ̀, a máa tú àṣírí ẹni tí ò bá múra dáadáa. Ẹsẹ̀ Bíbélì tá a kà ní Matthew 25:10 wípé àwọn wúńdíá tó múra tán, àwọn nìkan ló bá ọkọ ìyàwó wọlé síbi ìyàwó, a sì tilẹ̀kùn. Tá bá wò ó, òwe wúńdíá 10 yìí tí Jésù ń pa, ó jẹ́ ìkìlọ̀ pàtàkì fún gbogbo àwa onígbàgbọ́ pátá. A máa wò pé kí ni ìdí tí Jésù tí ó fi pe àwọn márùn-ún ní ọlọ́gbọ́n àti àwọn márùn-ún tó kù ní aláìgbọ́n. Ó ní fi ṣe pẹ̀lú ìmúra wọn láti pàdé ọkọ ìyàwó. Tá bá wò ó, gbogbo àwọn wúńdíá mẹ́wẹ̀ẹ̀wá yìí ni a fún láǹfààní kí á pè ní ọlọ́gbọ́n. Ṣùgbọ́n torí àìnáání àwọn kan nínú wọn ni a ṣe pè wọ́n ní aláìgbọ́n. A rí wípé ìdí tí a fi pe àwọn tá a pè lọ́lọ́gbọ́n ní ọlọ́gbọ́n ní Matthew 25:4 ni pé wọ́n mú òróró sínú kòlòbó, extra container, wọ́n mú òróró dání. Òróró wà nínú fìtílà wọn, ṣùgbọ́n wọ́n tún mú òróró míì dání pé àìbá mọ̀ bóyá ọkọ ìyàwó lè pẹ́ dé kí gbogbo ẹ̀ má ṣókùnkùn. Ìdí tá a fi pe àwọn tí ó ya aláìgbọ́n, tí Jésù tó fi pè wọ́n ní aláìgbọ́n ni wípé wọn kò mú òróró míì dání. Wọ́n wò wípé wọ́n ti fojú dá wípé ọkọ ìyàwó ṣe bí ọkọ ìyàwó ò lè pẹ́ dé. Tó bá tiẹ̀ máa pẹ́ dé, ẹ jẹ́ a kàn mú fìtílà yìí dání. Òróró ti wà nínú fìtílà yìí. Ká tó lo òróró inú fìtílà yìí tán, ó yẹ kí ọkọ ìyàwó ó pẹ́ dé. Ẹ rí wípé tá bá wo àwọn wúńdíá yìí, Bíbélì sọ fún wa wípé wọ́n múra, wúńdíá ni wọ́n. Wọ́n pè wọ́n, tá bá wo English version, a pè wọ́n ní virgin. Ó túmọ̀ sí wípé wọ́n ti sé ara wọn wípé àwọn fẹ́ pàdé olùgbàlà. Wọ́n ti gbé ìgbésẹ̀, wọ́n gbé ìgbésẹ̀, wọ́n kúrò níbi tí wọ́n wà tẹ́lẹ̀, Pé àwọn fẹ́ lọ pàdé ọkọ ìyàwó. Ọkọ ìyàwó nínú òwe yìí, ó jẹ́ Jésù Kristi. Ṣé rí òwe yìí? Àwọn onígbàgbọ́ gangan ni Jésù ń bá wí, àwọn tí wọ́n ti sọ wípé àwọn ti fi ayé wọn fún Jésù Kristi olùgbàlà. Jésù fẹ́ ká jókòó ní àárọ̀ yìí pé kí a wúra wa dáadáa. Nítorí pé tá a bá wo àkókò tá a wà báyìí, ọkọ ìyàwó ti pẹ́. Torí pé òkùnkùn ó ti bolẹ̀. Ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣàlàyé òwe yìí bí a ṣe kà náà. Ó ṣe ní láàánú wípé ọkọ ìyàwó ó pẹ́ kó tó dé ní ọjọ́ yìí. Ṣé mọ̀ pé tó bá yẹ pé ọkọ ìyàwó dé ní bí ọ̀sán, wọn ò ní nílò fìtílà yẹn, nítorí pé òòrùn máa wà, ọjọ́ sì mọ́, á ríra wa. Ẹni tó bá tan fìtílà lọ́sàn-án, wọ́n á wò pé ṣé kò sí, nítorí pé kò sókùnkùn. A fẹ́ fi wé àwọn ọdún kan. A máa wò pé ìgbà tí ó tó máa fi di ìrọ̀lẹ́, ọkọ ìyàwó ò tíì dé. Ìgbà tó máa fi di ọwọ́ alẹ́, wọ́n ní láti tan fìtílà wọn nítorí pé òkùnkùn ti ṣú. A máa wò pé kí ló dé tí wọ́n ṣe wá tan fìtílà wọn, bóyá àwọn ò bá tiẹ̀ máa fi fìtílà àwọn ìyókù yẹn, bóyá kán tiẹ̀ máa fi ríran. Nítorí wípé nígbà tí Jésù bá máa dé, ẹnikẹ́ni tí ò bá ti ní iná nínú, a sì máa sọ ìtumọ̀ iná yẹn o, kò ní lè pàdé Jésù Kristi olùgbàlà. Nítorí pé tá a bá wo John chapter 1 verse 9, wọ́n ní Jésù ní ìmọ́lẹ̀, òun ló mọ́, òun ló fún gbogbo ẹni tó ń bọ̀ láyé, ó fún wọn ní ìmọ́lẹ̀. Kí ọmọ tuntun kó tó bọ́ síta nínú ìyá ẹ̀, kó tó ké wẹ́ẹ̀ wẹ́ẹ̀ wẹ́ẹ̀, ẹ̀ àti fún ní iná. Jésù ó ti fún ní ìmọ́lẹ̀, ó mú ìmọ́lẹ̀ wọ inú ayé ni. Nítorí pé Jésù mọ̀ wípé ayé ṣókùnkùn. Ìgbà tá a dáyé tán ní ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n sọ ìmọ́lẹ̀ wọn dànù. Nítorí ẹ̀ ni wọ́n ṣe gbọ́dọ̀ tan ìmọ́lẹ̀, wọ́n ti gbọ́dọ̀ tan fìtílà wọn. Nígbà tí òkùnkùn ti ṣú, wọ́n tan fìtílà wọn. Oníkálukú pẹ̀lú fìtílà rẹ̀. A lè fi fìtílà onífìtílà, a lè fi ríran. Wọ́n ní wọ́n tòògbé, gbogbo wọn ni wọ́n sùn. Ẹ mọ̀ pé ẹlẹ́ran ara ni wá. Ọlọ́run nìkan ni kì í tòògbé, bẹ́ẹ̀ ni kì í sùn. Wọ́n ní gbogbo wọn tòògbé, wọ́n sùn. Ìdí tí Jésù fi pe àwọn aláìgbọ́n yìí ní aláìgbọ́n ni wípé nígbà tó ti ń di ọwọ́ alẹ́, ṣe bó yẹ kó ti mọ̀ wípé òróró tó wà nínú fìtílà yìí ó lè má tó mọ́. Ṣé ìgbà yẹn kọ́ ló yẹ kó ti bọ́ síta pé ẹ jẹ́ á wá òróró, ká lọ ra òróró sínú fìtílà yìí? Ṣùgbọ́n wọ́n ṣàfarawé. Wọ́n ò mọ̀ wípé àwọn kan wọ́n ti múra tán. Wọ́n ṣàfarawé àwọn tó ń sùn. Àwọn márùn-ún yìí náà wọ́n sùn. Wọ́n fẹ̀gbẹ́ lélẹ̀. Wọ́n nígbà tó di ọ̀gànjọ́ òru, igbe ta pé ọkọ ìyàwó ti dé o, ẹ dìde o, ẹ lọ pàdé rẹ̀. Wọ́n ní gbogbo wọn, wọ́n dìde. Gbogbo àwọn wúńdíá mẹ́wẹ̀ẹ̀wá yìí, wọ́n ní wọ́n tún fìtílà wọn ṣe. Ẹ mọ̀ wípé nǹkan tí fìtílà tí èèyàn ti tàn láti bí ọwọ́ aago 7 títí wọ ọwọ́ aago 12 òru, á ti jó lọlẹ̀. Wọ́n mú fìtílà wọn, oníkálukú tún fìtílà ẹ̀ ṣe. Àwọn tó ní òróró, wọ́n ti rí i pé kò sóróró mọ́ nínú fìtílà náà. Àwọn tó lóróró da òróró míì sí i. Àwọn tí ò lóróró wá ń wo àwọn tó lóróró, wọ́n ní ẹ jọ̀ọ́, ẹ fún wa ní díẹ̀ sínú fìtílà tàwa náà. Ṣùgbọ́n àwọn ọlọ́gbọ́n wọ́n sọ pé bẹ́ẹ̀ kọ́, wọ́n ní bẹ́ẹ̀ kọ́, ẹ tètè tọ̀ àwọn tí ń tà lọ. Àwọn aláìgbọ́n náà wọ́n dìde ní aago 12. Ṣé tẹ bá rí ẹni tó kanlẹ̀kùn yín ní aago 12 tó ti kọjá, tó ti ń lọ bí ọwọ́ aago 1 òru, ó lóun fẹ́ ra òróró, ṣé ẹ máa ṣílẹ̀kùn yín? Wọ́n bọ́ síta. Wọ́n ní bọ́n ṣe bọ́ síta tán wá òróró lọ. Ní ọkọ ìyàwó dé. Wọ́n ní àwọn tí wọ́n ti múra tán, kí ló ṣe o? Wọ́n bá ọkọ ìyàwó wọlé. Ọkọ ìyàwó, it's not free for all. Lóòótọ́ ọ̀pọ̀ la pè, ṣùgbọ́n díẹ̀ la máa yàn. Nígbà tí ọkọ ìyàwó ti wọlé tán, ó tilẹ̀kùn. Nígbà táwọn wúńdíá tí.
Tí wọ́n ya aláìgbọ́n, tí wọ́n wá òróró káàkiri tí wọ́n ò rí, wọ́n padà wá, wọ́n gbálẹ̀kùn. Wọ́n ní ibi tó ṣe ni láàánú ni pé wọ́n wá ń sọ wípé Olúwa, Olúwa, Matthew 25 verse 11, Olúwa, Olúwa, ṣílẹ̀kùn fún wa. Ó túmọ̀ sí wípé wọ́n ti bá Olúwa rìn dé ibì kan kó tó lè máa pè ní Olúwa. Wọ́n ní ṣílẹ̀kùn fún wa. Ṣùgbọ́n kí ni Jésù sọ? Jésù dá wọn lóhùn, ó ní lóòótọ́ ni mo wí fún yín, ó ní èmi kò mọ̀ yín. Mo gbàdúrà wípé ohun èmi kò mọ̀ yín, èmi ò mọ̀ ọ́ rí, kò ní fọ̀ sí èmi àti ẹ̀yin ní ọjọ́ ìkẹyìn ní orúkọ Jésù. Àmín. Jésù wá kì wá nílọ̀. Ó ní nítorí náà ẹ máa ṣọ́nà, nítorí pé ẹ̀yin kò mọ ọjọ́ tàbí wákàtí tí ọmọ ènìyàn yóò dé. Tá bá wò ó, òkùnkùn ti ṣú báyìí o, ó ti ń bọ́ sí ọ̀gànjọ́, nítorí pé tá bá wò gbà tí Jésù tó ti lọ sórí igi àgbélébùú tó ti jíǹde, it's over 2,000 years ago. Ó ti sọ pé òun padà bọ̀. Tá bá wo John chapter 21, Jésù gan sọ wípé àwọn tó wà láyé ńgbà yẹn pé òun ò rò pé wọ́n máa ti kú tóun tó padà dé. Ẹ wò gbà tí Jésù ti lọ, ó túmọ̀ sí wípé ọkọ ìyàwó ti pẹ́ dé báyìí. Ẹ jẹ́ ká yẹ ara wa wò. Ǹjẹ́ a ṣì lóróró nínú fìtílà wa? Torí pé òkùnkùn ti bolẹ̀. Torí báwo la ṣe mọ̀ pé òkùnkùn bolẹ̀? Àwọn nǹkan tó jẹ́ pé kò ṣeé gbọ́ sétí, òun ló ti wá di àṣà àti ìṣe ní àkókò tí a wà yìí. Òkùnkùn ti bolẹ̀. Àwọn nǹkan tó jẹ́ pé nígbà tí àwa ń dàgbà tó jẹ́ pé a gbọ́dọ̀ ṣe, bí kí ọmọdé kó fẹ́ lọ ra nǹkan, kí ọ̀dọ́mọdé, ọ̀dọ́mọbìnrin kó wọ pátá lásán kó bọ́ síta kó lọ ra, kò ṣeé ṣe. A rí ẹni tó ń rìnrìn hò lójú títì. Ṣùgbọ́n tá a bá wo àyíká tá a wà yìí dànsìn, ó ti wá dàbí àṣà àti ìṣe wa. Ẹ rí i pé òkùnkùn ti bolẹ̀, òkùnkùn ti ṣú. Ẹ jẹ́ á yẹra wa wò. Ǹjẹ́ òróró ǹjẹ́ ó wà nínú fìtílà wa? Tá a bá padà dé, á wá wo bí òwe yìí bí ó ṣe ní fi ṣe pẹ̀lú ọdún tuntun àti àkókò tí a wà yìí. À ń padà bọ̀. A sì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé ní ìkànnì Melody 107.7 FM. Àkórí wa ní òwúrọ̀ yìí ni òróró nínú fìtílà rẹ, ó jẹ́ kò ṣeé màní fún ọdún 2026. Òróró nínú fìtílà rẹ, ó jẹ́ kò ṣeé màní fún ọdún 2026. Ẹ jẹ́ kí à ń lo òwe wúńdíá mẹ́wàá ní òwúrọ̀ yìí, Matthew 25. A ti débi wípé òkùnkùn ti ṣú ní ìgbà tá a wà báyìí. Wọ́n ti ní Jésù, àwọn míì ní Jésù wo, Jésù wo ló ń padà bọ̀? Jésù tó sọ pé ó ń padà bọ̀ ní àtijọ́ ọjọ́ yìí tí ò tíì dé. Ọ̀pọ̀lọpọ̀ ti sọ ìrètí nù, ṣùgbọ́n lóòótọ́ ó ń padà bọ̀ o. Ó yẹ sọ pé ìkún omi máa dé nígbà tí Noah nìyẹn, táwọn èèyàn sọ pé irọ́ ni, ìkún omi dé o. Àwọn mẹ́jọ péré ni wọ́n rí ọkọ̀ ìgbàlà wọ̀, Noah àti ẹbí rẹ̀ nìkan. Gbogbo àwọn tó kù ni wọ́n ṣègbé. Mo gbàdúrà pé tiwa ò ní rí bẹ́ẹ̀. À ń sọ wípé òwe wúńdíá mẹ́wàá yìí, Jésù ó ń bá àwọn onígbàgbọ́ sọ̀rọ̀. Àwọn tí wọ́n ti sọ pé àwọn ti gba Jésù ní Olúwa àti olùgbàlà wọn. Ó ń sọ fún wa wípé ká gbáradì. Kó má jẹ́ pé half, ìdajì àwọn tó pera wọn ní onígbàgbọ́, kí wọ́n má pàdánù nígbà tí Jésù Olùgbàlà tí ó bá dé. Àní báwo ni òwe yìí, òwe wúńdíá mẹ́wàá yìí, báwo ló ṣe jọ mọ́ ọdún tuntun tí a ṣẹ̀ṣẹ̀ wọ̀? Tá bá wo òwe wúńdíá mẹ́wàá yìí, wọ́n ní ọkọ ìyàwó pẹ́ dé, ọ̀gànjọ́ òru ló tó wọlé. Ṣé mọ̀ wípé tó bá yẹ pé ọkọ ìyàwó ó dé níbi ọwọ́ ọ̀sán, wọn ní nílò fìtílà tí wọ́n gbé dání yẹn. A sọ nígbà tí a bẹ̀rẹ̀, a ní àwọn ọdún kan wà tó yẹ pé ó máa ń gbógo fọlẹ̀. Àwọn ọdún míì a sì máa tú àṣírí ẹni tí ò bá múra dáadáa. Tá bá wò ọdún tó kọjá, bóyá àwọn ọdún tí a ti lò kọjá, àwọn ọdún tó yẹ wípé a ti ẹ̀ níná nú, bóyá fìtílà wa gan kò sí òróró nínú ẹ̀. Irú àwọn ọdún bẹ́ẹ̀ tó yẹ wípé èèyàn lè lo anointing àlùfáà rẹ̀, tó yẹ pé èèyàn á dẹ̀ fi la ọdún, irú àwọn ọdún bẹ́ẹ̀ kọjá. Àwọn ọdún tí ó yẹ pé kò ṣókùnkùn, tó yẹ pé òòrùn mọ́lẹ̀, Ẹ pé ó lè gbógo fún ẹni tí ò ní òróró nínú fìtílà rẹ̀, kò ní hàn nítorí pé kò ṣókùnkùn. Èèyàn lè lo anointing ọkọ ẹ̀, ìyàwó lè lo anointing ọkọ ẹ̀, ọkọ lè lo anointing ìyàwó. Tó dẹ̀ pé kò ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ tó jẹ́ pé kò tiẹ̀ náání Ọlọ́run. Àwọn ọmọ wọn lè lo anointing àwọn òbí wọn. Corporate anointing, tí a bá pàdé, àwọn àdúrà tí gbogbo wa bá jọ gbà náà ni. Bí bá ti ṣe wo Bíbélì ní òwúrọ̀ yìí báyìí, bóyá ó tún di next week Sunday nígbà tá a bá tún pàdé ká tún tó ṣí Bíbélì wa. Àwọn ọdún kan wà bẹ́ẹ̀ tó dẹ̀ jẹ́ pé àwọn ọdún yẹn á dẹ̀ lọ bẹ́ẹ̀ tí kò dẹ̀ ní sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n àwọn ọdún kan wà tó jẹ́ pé tó bá ṣókùnkùn, ẹni tí ò bá ní nánú, ó lè fa ibi lọ́wọ́. Báwo nǹkan tí Dáfídì sọ ní Psalm 119 verse 105. Orin Dáfídì 119:105, ó ní ọ̀rọ̀ rẹ ni fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Kí ni ìtumọ̀ fìtílà àti kí ni ìtumọ̀ òróró? Pẹ̀lú Psalm 119 verse 105 tí a kà yìí, a rí wípé ọ̀rọ̀ Ọlọ́run òun ni fìtílà. Ó túmọ̀ sí wípé àwọn wúńdíá, gbogbo wúńdíá ló gbé Bíbélì wọn dání. Ṣùgbọ́n kí ni òróró yẹn? Á sì débẹ̀. Tá bá wo Dáfídì, ó ní ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi. Ọ̀rọ̀ rẹ ó jẹ́ ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Ó túmọ̀ sí wípé fìtílà Dáfídì ó ríran nínú òkùnkùn nìyẹn. Kí èèyàn tó lè sọ wípé ọ̀rọ̀ rẹ jẹ́ ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi, ó túmọ̀ sí wípé òkùnkùn ṣú, ṣùgbọ́n ọ̀rọ̀ rẹ ó tan ìmọ́lẹ̀ sí ọ̀nà mi. Fìtílà yẹn ó ní òróró nínú nìyẹn. Tá bá wo Dáfídì, ó jẹ́ ẹni tó jẹ́ wípé ó máa ń béèrè ní ọwọ́ Ọlọ́run kó tó gbé ìgbésẹ̀. Tí ọ̀rọ̀ Ọlọ́run bá máa jẹ́ fìtílà fún ẹsẹ̀ wa ní ọdún yìí, ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ máa béèrè kí a tó ṣe ohunkóhun. Bá wo Dáfídì, ó jẹ́ ẹni tó jẹ́ wípé kó tó gbé ìgbésẹ̀, á béèrè lọ́wọ́ Ọlọ́run. Ṣé kò ń ṣe nǹkan tó ń fẹ́ ṣe yìí? Ẹ lè lọ wò ó. Second Samuel chapter 5. Nígbà tí àwọn ará Philistine tí wọ́n gbé ìjà wá bá Dáfídì, jagunjagun ni, ó ní gbogbo nǹkan tó yẹ, ó ti dórí ìtẹ́ gbà yẹn. Ó ní gbogbo nǹkan tó máa lò láti fi kojú wọn. Àṣebí Gòláyátì ọ̀gá wọn Philistine ló gbé orí ẹ̀, tó gé orí ẹ̀ bọ́lẹ̀ ńgbà yẹn. Ṣùgbọ́n kí Dáfídì tó gbé ìgbésẹ̀, ó béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé kóun lọ. Ọlọ́run ní kó dìde kó lọ. Ọlọ́run ló sọ strategy tó máa lò fún un. Ó pa wọ́n. Ìgbà tó pa wọ́n tó rí tó ṣẹ́gun wọn lórí pé àwọn Philistine gan wọn rìn lásán. Àwọn náà gbé Ọlọ́run kéékèèké wọn dání. Gbogbo àwọn ère wọn náà gbé dání láti wá sí ojú ogun. Nígbà tá a wá ń sọ fún onígbàgbọ́ pé ẹ jẹ́ ká gbàdúrà ká súnmọ́ Ọlọ́run wa ní fanatics ni wọ́n. Ṣùgbọ́n àwọn ọmọ ayé, wọ́n gbọ́n ju àwọn ọmọ tó wà níjọba Ọlọ́run lọ. Nítorí pé káwọn tó ṣe kankan, wọn ò dá ṣe nǹkan, wọ́n á ti béèrè lọ́wọ́ àwọn òrìṣà wọn. Àwọn ará Fílísítìnì gbé òrìṣà wọn dání. Ṣùgbọ́n nígbà tí Dáfídì tó béèrè lọ́wọ́ Ọlọ́run alààyè, Ọlọ́run tó dá òkè tó dá ilẹ̀, ọba àwọn ọba, á rí i pé Dáfídì ṣẹ́gun wọn. Wọ́n ní àwọn ará Fílísítìnì tún padà wá. Ẹ jẹ́ ká lọ kàtàn yẹn ní Second Samuel chapter 5. Wọ́n tún padà wá. Ibi tí wọ́n dúró sí nígbà tí wọ́n kọ́kọ́ wá lálẹ́ ìkíní náà dúró sí. Wọ́n ṣe tò nígbà yẹn náà tò. Tó bá jẹ́ lòmíì ní a máa wò pé ẹ má jẹ́ àdó Ọlọ́run láàmú. Ìbọn Ọlọ́run tó sọ pé kì í ṣe báyìí gbà yẹn náà ló ṣì wà lórí ìtẹ́. Ó yá èèyàn ọmọ ogun, ó yá ẹ kọlù wọn. Ṣùgbọ́n Dáfídì tún padà lọ bá Ọlọ́run. Torí ẹ̀ ló yẹ sọ wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi. Ó túmọ̀ sí pé kí n tó gbé ìgbésẹ̀, mo máa béèrè lọ́wọ́ Ọlọ́run. Jẹ́ kó jẹ́ àṣà wa àti ìṣe wa ní ọdún 2026. Bóyá a ti gbé àwọn ìgbésẹ̀ kan ní ọdún 2025 tó dẹ̀ jẹ́ lọ bẹ́ẹ̀ tí kò sí láburú, tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀. Ọdún eléyìí ó yàtọ̀ sí ọdún tó kọjá. Ẹ jẹ́ ká súnmọ́ Ọlọ́run, ká bá Ọlọ́run rìn ju tàtẹ̀yìnwá lọ ní ọdún 2026. Ẹ rí i pé nígbà tí Dáfídì tó sọ fún Ọlọ́run pé ṣé kóun, ó tún lọ béèrè. Tó wáyé kẹ́lòmíì àti àṣèbí àwọn nǹkan náà, àwọn ará Fílísítìnì ibi tó ń dúró sígbà yẹn náà ni. Ó béèrè Ọlọ́run pé ṣé kóun kọlù wọn? Ọlọ́run sọ pé iwájú ló gbà kọlù wọn ní ìgbà tó kọ́kọ́ wá, ẹ̀yìn ló máa gbà nígbà yìí. Ṣùgbọ́n kó tó lọ, ó yá gbà báyìí, gbà báyìí. Tó bá rí nígbà tí dúró síbi ibi igi mọ́bẹ́rì, nígbà tó bá ti rí ewé yẹn tó bá ti mì, ó túmọ̀ sí pé mo ti lọ ṣáájú ẹ̀ nìyẹn.
Tó bá jẹ́ pé ó lọ lo ọgbọ́n ti ọdún tó kọjá, ọgbọ́n ìgbà tí wọ́n wá ń gbà yẹn ni, wọ́n bá ṣẹ́gun Dáfídì. Tá bá tún wo First Samuel 30, nígbà tí àwọn ará Amalekite tí wọ́n kọlu Ziklag, nígbà tí Dáfídì àtàwọn ọmọ ogun rẹ̀ tí wọ́n sílé, tó kó ìyàwó, tó kó àwọn ọmọ wọn lọ. A rí i pé Dáfídì ó béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé kóun dìde, ṣé kóun lépa wọn? Ọlọ́run ní kó dìde, kó lépa wọn, pé gbogbo ìkólọ rẹ̀ ni ó máa gbà padà. A rí i pé ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ fìtílà fún ẹsẹ̀ Dáfídì. Gẹ́gẹ́ bí àwa náà, ọ̀rọ̀ Ọlọ́run gbọ́dọ̀ jẹ́ fìtílà fún ẹsẹ̀ wa ní ọdún yìí. Tó yẹ pé ká tó ṣe ohunkóhun, ká béèrè. Ọlọ́run bá dẹ̀ máa dá wa lóhùn, ó túmọ̀ sí wípé a jẹ́ ọmọ nìyẹn. Ká jẹ́ ọmọ ní ọdún 2026 yìí. Bá a ṣe rìn ní ọdún 2025, ó lè má lè work bẹ́ẹ̀ ní ọdún 2026. Tá bá tún wò ó, ó ní ọ̀rọ̀ rẹ jẹ́ ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Òróró ó wà nínú fìtílà yẹn nìyẹn. Kí ni òróró nínú fìtílà? Nítorí pé tí kò bá sí òróró nínú fìtílà wa, ọ̀rọ̀ Ọlọ́run á kàn jẹ́ lẹ́tà lásán. Á jẹ́ lẹ́tà, á jẹ́ ìwé lásán. Gẹ́gẹ́ bí Apostle Paul ní 2 Corinthians 3 verse 6. Kọ́ríńtì kejì orí 3 ẹsẹ̀ 6, ó ní ẹni tí ó mú wa tọ́ bí ìránṣẹ́ májẹ̀mú tuntun, kì í ṣe ti ìwé bí kò ṣe ti ẹ̀mí, nítorí ìwé á máa pani, ṣùgbọ́n ẹ̀mí á máa sọni di ààyè. Ẹ̀mí Ọlọ́run ni a fi kọ Bíbélì. Tí a bá ka Bíbélì láìsí ẹ̀mí tó kọ, lẹ́tà lásán ló jẹ́. Àpẹẹrẹ, a bá wo Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 8, Acts chapter 8 verse 26 to 31. Kò sákòókò láti kà, ẹ jẹ́ ká lọ kà. Ìwọ̀fà ọlọ́lá ọbabìnrin Ethiopia. Ìwọ̀fà yìí ó lọ́lá, ó gbé kẹ̀kẹ́ ọba Ethiopia wá sí Jerúsálẹ́mù. Bóyá nígbà tó ń lọ ló ra Bíbélì. Ó wà nínú kẹ̀kẹ́ rẹ̀, ó ń ka Bíbélì, ó ka ìwé Àìsáyà. Ó ṣe ń kà á, kò yé. Ó ṣà ń kà á. Ẹ̀mí Ọlọ́run sọ fún Fílípì pé kó lọ sí ọ̀nà ọbẹ̀ yẹn. Nígbà tí Fílípì débẹ̀, ibi tó ti ń lọ, ó rí kẹ̀kẹ́ yìí tó kọjá, ó gbọ́ tí ẹni tó wà nínú ẹ̀ ń ka ọ̀rọ̀ ìwé Àìsáyà. Ẹ̀mí Ọlọ́run sọ pé kó súnmọ́, ó sáré lọ. Ó ní, ǹjẹ́ nǹkan tí òun kà yìí, ǹjẹ́ ó yé ọ? Ẹ wá gbọ́ nǹkan tí arákùnrin yẹn tó sọ. Ó ní báwo ni ó ṣe máa yé òun nígbà tí kò sẹ́ni tí ó máa fi tọ́ òun. Ó ní kò sẹ́ni tí tó lè tọ́ òun sọ́nà. Ó ní kò yé òun. Á rí i pé Fílípì, ó sọ fún Fílípì pé wọlé. Fílípì wọlé wọnú kẹ̀kẹ́ yẹn. Ó bá ìwọ̀fà yìí, ó la ọ̀rọ̀ Ọlọ́run yé, nítorí pé ẹ̀mí Ọlọ́run wà nínú Fílípì ni. Nígbà tí ó máa fi la ọ̀rọ̀ yẹn yé tán, á rí i pé ìwọ̀fà yìí ó fi ayé ẹ̀ fún Jésù. Ó gba Jésù ní Olúwa àti Olùgbàlà. Ó gbà pé òun ni ọmọ Ọlọ́run. Ẹ̀mí mímọ́, ẹ̀mí tá a fi kọ Bíbélì tó wà lẹ́yìn ọ̀rọ̀ Ọlọ́run, òun ni òróró inú fìtílà. Fìtílà jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run, òróró ni ẹ̀mí mímọ́. Á rí i pé Jésù gan sọ ní John 6:63, ó ní gbogbo ọ̀rọ̀ tí òun sọ, ó ní ẹ̀mí ni, ó ní ìyè sì ni. Ó ní ẹ̀mí ní sọ ní di ààyè, ara kò ní èrè kan, kò sí èrè kankan nípa ti ara. A nílò ẹ̀mí Ọlọ́run ní ọdún 2026 kó lè tọ́ wa sí ọ̀nà. Gẹ́gẹ́ bí ìwọ̀fà yẹn bó ṣe sọ pé kò sẹ́ni tó máa tọ́ òun sọ́nà. Ta ló fẹ́ tọ́ àwa náà sọ́nà? Ǹjẹ́ ẹni tó lè tọ́ wa sọ́nà wà? Bẹ́ẹ̀ ni, ó lè wà. Ó wà, nítorí pé Jésù sọ fún wa wípé ó dáa tóun bá lọ, pé òun á rán olùtùnú padà sí wa. Tó bá yẹ pé Jésù ò lọ ni, tó bá yẹ pé Jésù ò kú ni lórí igi àgbélébùú, irú àwa yìí, àbá má lè láǹfààní láti bá Jésù sọ̀rọ̀ tó bá yẹ pé Jerusalem ló wà.
Àwọn èèyàn á máa travel lọ bá lọ́hùn, wọ́n á máa book appointment. Ẹni mélòó ló fẹ́ rí lọ́jọ́ kan? Báwo ló ṣe fẹ́ kan àwa tá a wá láti Nàìjíríà? Ṣùgbọ́n nígbà tí Jésù kú lórí igi àgbélébùú tó jíǹde, ó rán ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ó lè bá gbogbo wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ jẹ́ ká wo, ká lè wò ó, ká wo iṣẹ́ tí ẹ̀mí mímọ́ ń ṣe. Tá bá ka John 14 verse 16 àti 26, ká kà wálẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ ká wo John 16:13 to 14. Kí ló sọ nípa ẹ̀mí mímọ́? John 16:13 to 14. Ó ní ṣùgbọ́n nígbà tí òun, àní ẹ̀mí òtítọ́ ní bá dé, yóò tọ́ yín sọ́nà òtítọ́ gbogbo. Nítorí kì yóò sọ ti ara rẹ̀, ṣùgbọ́n ohunkóhun tí ó bá gbọ́, òun ni yóò máa sọ. Yóò sì sọ ohun tí ń bọ̀ fún yín. Òun yóò máa yìn mí lógo, nítorí tí yóò gbà nínú ti èmi, yóò sì máa sọ fún yín. Ẹ rí i pé ẹ̀mí mímọ́ Ọlọ́run ló máa máa tọ́ wa sọ́nà. Ẹ̀mí mímọ́ tó wà nínú àwọn wúńdíá tó gbọ́n ló sọ fún wọn wípé ẹ mú òróró sínú kòlòbó yín o. Ìgbà míì tẹ́mi mo bá sọ pé ó yẹ ṣe báyìí, ẹ máa kí ló dé tó fi ń sá, why, why, why? Mú òróró sínú kòlòbó rẹ, tètè jẹ́ ẹni tí ó máa gbọ́ràn nígbà tí ẹ̀mí mímọ́ bá ń bá wa sọ̀rọ̀ ní ọdún yìí kí a gbọ́. Wọ́n tètè mú òróró sínú kòlòbó wọn. Bóyá ẹ̀mí mímọ́ bá àwọn aláìgbọ́n náà, ẹ mú fìtílà yín dání o. Wọ́n mú fìtílà dání, wọ́n ò mú òróró dání. Ṣùgbọ́n àwọn tí ó gbọ́n, wọ́n mú fìtílà dání, ó ní mú òróró sínú kòlòbó o nínú another container o. Wọ́n ṣe bẹ́ẹ̀, àwọn aláìgbọ́n wọ́n kàn mú fìtílà dání, wọn ò mú òróró dání. Ǹjẹ́ àwa náà ṣe a máa gbọ́ràn nínú ọdún 2026 yìí? Wípé bá a ṣe lo ọdún tó kọjá, ìbárìn wa ní ọdún tó kọjá pẹ̀lú Ọlọ́run ó gbọ́dọ̀ lọ síwájú sí i nínú ọdún 2026. Nítorí pé tí 2025 ó lè má work fún ọdún 2026. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́, a ṣe ń padà bọ̀. Káàbọ̀ padà, a ṣe wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé ní ìkànnì Melody 107.7 FM. A ní òróró nínú fìtílà rẹ jẹ́ kò ṣeé màní fún ọdún 2026. A ti mọ ìtumọ̀ òróró báyìí. Ó túmọ̀ sí wípé ẹ̀mí mímọ́ nínú rẹ ó jẹ́ kò ṣeé màní fún ọdún 2026, nítorí pé láìsí ẹ̀mí Ọlọ́run nínú wa, ṣe ládàbí kòròfo. Mo gbàdúrà wípé a ní jẹ́ kòròfo lórúkọ Jésù. A tún lè sọ wípé ẹ̀mí Ọlọ́run jẹ́ ìwàláàyè Ọlọ́run nínú ayé wa. Ká béèrè, ká bẹ̀bẹ̀, ká ṣẹ̀ṣẹ̀ wọnú ọdún tuntun, ká bá Ọlọ́run rìn, ká ní àkókò fún Ọlọ́run bí ọdún yìí ṣe bẹ̀rẹ̀. Ká yára wa sọ́tọ̀ bóyá fún ọjọ́ kan àbí ọjọ́ méjì, ká gbàdúrà, ká fi ọdún tuntun yìí lé Ọlọ́run lọ́wọ́. Ká béèrè fún ìwàláàyè Ọlọ́run nínú ilé wa, nínú ẹbí wa, orílẹ̀-èdè wa. Ní fi ṣe bóyá dókítà ni wá, bóyá ọlọ́jà ni wá, bóyá tíṣà ni wá, a lè jágbẹjọ́rò. A nílò ẹ̀mí Ọlọ́run, a nílò ìwàláàyè Ọlọ́run nínú iṣẹ́ wa àti nínú ilé wa. Gẹ́gẹ́ bí bàbá, gẹ́gẹ́ bí ìyá, gẹ́gẹ́ bí ọmọ, a nílò ẹ̀mí mímọ́ àti ìwàláàyè Ọlọ́run kó tọ́ wa sọ́nà ní ọdún yìí. Àwọn ọmọ wa máa padà sílé ìwé, àwọn ọmọ wa máa ní ọ̀rẹ́. A nílò ẹ̀mí Ọlọ́run láti tọ́ àwọn ọmọ wa sọ́nà. Àwọn ọmọ wa gangan pàápàá wọ́n nílò ẹ̀mí Ọlọ́run. Mo gbàdúrà pé àní ṣìrìn nínú ọdún 2026. Àwọn ọmọ wa máa fẹ́yàwó, wọ́n máa fọ́kọ. A nílò ẹ̀mí Ọlọ́run láti sọ fún wa pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Gbàdúrà pé àwọn ọmọ wa ò ní ṣíléyà ní orúkọ Jésù. Wọn ò ní ṣìrìn, gbogbo wa àní ṣìrìn nínú ọdún 2026. Nítorí pé tọdún ọdún tibitire ni ó máa ń wà nínú ọdún. Ní ọdún 2026, mo gbàdúrà pé a ní kó sínú ìkẹ̀kùn àwọn pẹyẹpẹyẹ ní orúkọ Jésù. Tá bá wo Mósè ní Exodus 33:15, ó sọ fún Ọlọ́run nígbà tí ó ń kó àwọn ọmọ Ísírẹ́lì lọ sí ilẹ̀ ìlérí. Ó bá Ọlọ́run sọ̀rọ̀, ó jẹ́ ẹni tó bá Ọlọ́run rìn. Wọ́n jọ máa ń sọ̀rọ̀ ni. Tá bá lọ ka Exodus 33, á rí bó ṣe ń bá Ọlọ́run tó, wọ́n jọ ń sọ̀rọ̀. Wọ́n jọ máa ń jomi toro ọ̀rọ̀ ni. Kì í ṣe pé ó sùn kó ẹ̀ṣẹ̀ tó wá lálàá, kó tó wá rí ìṣípayá rárá. Wọ́n jọ máa ń sọ̀rọ̀ bí ọ̀rẹ́ ojúkojú. Ó sọ fún Ọlọ́run, ó ní tí o ò bá ti lè bá wa lọ, tí Tí ìwàláàyè rẹ ò bá ti bá wa lọ, má jẹ́ ká kúkú kúrò níbí. Ọlọ́run ní tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ nìyẹn, màá bá ẹ lọ, ìwọ àti àwọn ọmọ Ísírẹ́lì. Kí àwa náà ká bá Ọlọ́run sọ̀rọ̀, nítorí pé tíbitire ni ó wà nínú ọdún. Àwọn àjàkálẹ̀ ọ̀run ó máa wà nínú ọdún yìí. Àwọn ọfà kan wà tí máa ń fò lọ́sàn-án, àwọn ìparun kan wà tí ń runi ní ọ̀sán gangan. Mo gbàdúrà wípé kò ní jẹ́ ìpín ti èmi àti tẹ̀yin nínú ọdún tuntun yìí ní orúkọ Jésù. A nílò láti bá Ọlọ́run rìn ju tàtẹ̀yìnwá lọ. A nílò ẹ̀mí Ọlọ́run láti tọ́ wa sọ́nà. Bá ṣe ń retí Jésù tó ń padà bọ̀, ẹ mọ̀ pé àkànlè tó kù ká máa wojú ọ̀run. A gbọ́dọ̀ lọ sí di òwò wa. Ó ní occupy till I come. A gbọ́dọ̀ máa ṣe àwọn nǹkan kan kó tó dé. Àwọn nǹkan tí à ń ṣe kó tó dé yẹn, wọn ò gbọ́dọ̀ gba ìjọba Ọlọ́run mọ́ wa lọ́wọ́. A lè sọ tí Jésù bá dé ní ọdún 2026, ṣé ẹ máa bá jọba? Ṣé èmi náà ṣe máa délé? Ṣé máa bá jọba? Nítorí pé ó ń bọ̀ wá o, ẹ̀yin àyànfẹ́, ẹ múra. Ní ohunkóhun tí a bá ń ṣe lọ́wọ́, a nílò ẹ̀mí Ọlọ́run láti tọ́ wa sọ́nà. Torí tó bá máa dé, ká má jẹ́ ní ìtanù. Kò ní fi ṣe ohunkóhun tí à ń ṣe. A gbọ́dọ̀ níná nínú, a gbọ́dọ̀ ní ẹ̀mí Ọlọ́run nínú. Mo gbàdúrà wípé nígbà tó bá dé o, a ní jẹ́ ní ìtanù ní orúkọ Jésù. Báwo ni a ṣe lè gba ẹ̀mí mímọ́? Luke 11:13, ó ní nígbà tí ẹ̀yin tẹ́ jẹ́ èèyàn búburú, ẹ mọ̀ bí ẹ ṣe ń fún àwọn ọmọ yín ní ohun tí wọ́n bá béèrè. Ó ní báwo wá ni òun bàbá yín tí ń bẹ lọ́run, báwo ni ò ṣe ní fún ẹni tó bá béèrè ẹ̀mí mímọ́, báwo ni ò ṣe ní fi fún wọn? A gbọ́dọ̀ jẹ́ ọmọ nítòótọ́. Ká jẹ́ ọmọ, ṣé a ti fi ayé wa fún Jésù? Bóyá fìtílà tiwa tiẹ̀ ti kú, ẹ jẹ́ ká sá padà. Oore ọ̀fẹ́ sì wà ní àárọ̀ yìí. Ká jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà wa. Ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Ká ní kó kọ orúkọ wa sínú ìwé ìyè. Nígbà tá a bá ti ṣe bẹ́ẹ̀, ká wá béèrè fún ẹ̀mí mímọ́. Ọlọ́run á fún gbogbo ẹni tí ó bá béèrè. Ẹ jẹ́ ká lo Luke 11:13 yẹn gẹ́gẹ́ bí àkọ́sórí wa ní ẹ̀kọ́ tòní. Ó ní ta ni í ṣe bàbá nínú yín tí ọmọ rẹ̀ yóò béèrè àkàrà lọ́dọ̀ rẹ̀ tí ó jẹ́ fún ní òkúta, tàbí tí ó béèrè ẹja tí ó jẹ́ fún ní ejò dípò ẹja, tàbí tó béèrè ẹyin tí ó jẹ́ fún ní àkéekèe? Ǹjẹ́ bí ẹ̀yin tí ń ṣe èèyàn búburú bá mọ bí a ti ń fi ẹ̀bùn dídára fún àwọn ọmọ yín, mélòó mélòó ni bàbá yín tí ń bẹ ní ọ̀run yóò fi fi ẹ̀mí mímọ́ fún àwọn tí ó ń béèrè lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run kò kí ń họ̀dì ẹ̀mí mímọ́ o. Tá a bá béèrè ẹ̀mí tó mọ́, á dúró síbi tó mọ́. Ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ ká pa ọkàn wa sí ọ̀nà kan pé ẹ̀ṣẹ̀ yìí ó tilẹ̀ ti sún mi. Kò lérè kankan, ikú ni èrè ẹ̀ṣẹ̀. Kí ló dé tá àwa fẹ́ bá Ọlọ́run rìn ju tàtẹ̀yìnwá lọ? Ká béèrè fún ẹ̀mí mímọ́. Mo gbàdúrà, mo dẹ̀ mọ̀ wípé Ọlọ́run á yọ̀ǹda fún èmi àti yín ní orúkọ Jésù. Ọdún ayọ̀ la máa ṣe o. Ayọ̀ la ó fi lo ọdún 2026. Gbogbo àwọn ohun tó ti jẹ́ ohun àṣetì ní ọdún tó kọjá, Ọlọ́run á jẹ́ kó ṣeé ṣe ní ọdún 2026 ní orúkọ Jésù. Àmín. A kú ọdún o.